Dey check o. Ìgbà mímì tiẹ̀ nílé rẹ́rìn, ṣùgbọ́n ó funny, but tó bá jọmọ tiẹ̀ or 3-year old ẹ ló ń sọrú ẹ̀, ṣé wàá ní ó dáa? Ṣùgbọ́n gbogbo nǹkan lórí social media ni wọ́n ti dà sí comedy.
Tẹ bá tún sọ, wọn á mú yín bú.
Èmi máa ń rẹ́rìn ni because àti rí àwọn èèyàn tí ó ready láti ṣe wàhálà. Irú èyí tó ń ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Fálànà àti Very Dark Man àti Bobrisky, tí wọ́n bá rí court decision, everybody máa shut up. Tí Burna Boy bá serious nípa Speed Darlington, I'm telling you, ó máa get the judgement against him. But mo pa wà ní Áfíríkà, gbogbo nǹkan lọ́wọ́ ní àá ẹ fi tọmọdé ẹ má bínú, àìkò mí ni ẹ wọ́n lọ ṣe nílùú òyìnbó.
Ẹ̀yin náà má bínú. Bóyá torí pé ó jọ̀rọ̀ èèyàn kan lọ́rọ̀ ṣe fi síbẹ̀.
No. Not at all. Mi ò close mọ́ Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n mo máa ń rí lórí orí ìtàgé. Mo dẹ̀ like àwọn iṣẹ́ tó máa ń ṣe. Mo dẹ̀ sọ fára mi many years ago pé, ah, ó wù mí láti bá obìnrin ṣiṣẹ́. Fortunately for me, first time tí mo máa ṣe show tèmi ní Muson Center, Ọ̀gá Madam Live on Stage, ibẹ̀ ló wá as guest. Ibẹ̀ ní Fúnkẹ́ Akíndélé ti kọ́kọ́ rí mi kí, ah, ọmọ yìí ya wèrè gan, ó funny o. Àtúkúrò níbẹ̀, ó tún nígbà kan tí AY Crib, AY tí gbogbo wa mọ̀ ẹ̀, comedian, tó pè mí sórí one of his TV show, programs. Ó lóun tún wò pé, ah, ó máa tún ṣe nǹkan míì bíbá yìí, ó máa tún dákẹ́. Ah, àwọn èèyàn dà nímọ̀ pé orí set, gbogbo àwọn nǹkan tó rí mi yìí, kì í ṣe pé kọ́bọ̀ mo gbà ń bẹ̀ o. Orí set AY yẹn, jollof rice mo jẹ bọ̀ o. Aha, kọ́bọ̀ mi ò gbà ń bẹ̀. Ó wá tún nígbà kan tí yóò ṣe comedy show, tó tún rí mi ní orí stage, ó ní òun ti kọ character Adáàkú yẹn, ẹlòmíì ló fẹ́ fún. Ó ní every time tó o bá ti rò báyìí pé, ah, ọkàn wá dẹ̀ ni pé Ọmọ́túndé, pé lọ́ọ̀lọ́ Wàzóbíà yìí, bí mi ò mọ, mo kàn gbọ́ phone call gírrrr bọ́ ṣe offer mi ní role Àdàkù.
ló bá
Iṣẹ́ téèyàn ń ṣe ló máa ń mú èèyàn dúró síwájú àwọn ọba. Ó níjọ́ kan tí mo lọ pe Roger Federer, mo ní Roger Federer, wọ́n kọ sínú newspaper, mi mọ̀ nǹkan tó ń kọ pé ní Yorùbá.
Ìwé ìròyìn.
Ìwé ìròyìn, wípé níbo ló ti rí àwọn newscaster tí wọn ò tiẹ̀ lọ school, tí wọn ò mọ òye, tí wọ́n máa wá pe orúkọ èèyàn ní èèwọ̀ káláyé social media ni. Ó ti láwọn ọ̀gbà kan, kí ló ń sọ, kí ni irú ṣé English ṣe pidgin lélẹ̀? Ṣùgbọ́n ẹni bá ní ìbẹ̀rẹ̀ á mọ̀ pé ìbẹ̀rẹ̀ lèèyàn wà. Nígbà tí mo wà Wazobia gan tọ́, tí mo ní mi ò ṣe news mọ́, tó fẹ́ gba èèyàn, wọ́n láti máa wá títa náà lè rí tó máa ṣe ju bí mo ṣe ṣe lọ, because it was as if I brought a new flavour to pidgin news reading. Ẹ̀yìn ìgbà yẹn ló wá gba àwọn èèyàn bíi Nìdú, because ẹ tó máa gbọ́rú bàtà tó Ó tóbi.
bàtà yẹn tóbi.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmọmọ náà ló wà lójú amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé, mo kí yín wípé ẹ káàbọ̀, ẹ fi kalẹ̀ sí i. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ni pé ọ̀dọ̀ àwọn obìnrin ni mo lọ. Lóòótọ́, àwọn ọkùnrin kan wá máa tẹ́ńbẹ́lú iṣẹ́ obìnrin, wá ní ẹ ṣèbóbìnrin ni, ṣèbí yàrá àdáná ló yẹ kó wà, ṣèbó kò yẹ kó bímọ ni, ṣèbó kò yẹ kó tún lé ṣe ni. Àmọ́ àwa obìnrin fúnra wa, a ti ń kúrò nínú ìkóríta yẹn, a ti ń bọ́ ta pé lẹ́yìn pé ká dáná, ká tún lé ṣe, a wúlò forílẹ̀-èdè. Ìwọ tó bá gbìyànjú láti rán obìnrin kan lọ léèwé, ẹgbẹgbẹ̀rún èèyàn ló ti fún ní ìmọ̀, ló ti fún ní òye, torí obìnrin ò ní jẹ́ kí ìmọ̀ dúró lọ́dọ̀ òun nìkan. Tó bá bímọ, á kọ́ wọn. Tó bá láwọn táwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ tán bá wálé, á kọ́ wọn. Yàtọ̀ sáwọn ọkùnrin. Ṣe ti rí i pé bọ́kùnrin ṣe wúlò lobìnrin ṣe wúlò? Ìdí tí mo fi gbé àlejò wa wá nìyẹn. Wọ́n jẹ́ agbófinró, wọ́n jẹ́ amòfin. Àwa rí i pé wọ́n kúrò nínú iṣẹ́ amòfin, wọ́n wá bọ́ sí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán, lórí ẹ̀rọ ayélujára àti agbóhùnsílẹ̀. Mu ní àkílódé, from the law room, my lord sir, my judge sir, wọ́n dẹ̀ di adẹ́rìn pòṣónú kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ bẹ́yẹn. Báwo lẹ́yìn gan ṣe ń ṣe tán dẹ̀ jẹ́ ìyá fún àwọn ọmọ olóríire? Ẹ̀yìn wa lórí ètò Oyinmọmọ, ẹ bá mi kí Ọmọ́túndé Adébọ̀wálé tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn mọ̀ sí Lọ́ọ̀lọ́ One of Africa. Ṣe wà dáadáa?
Mo fẹ́ pàtẹ́wọ́. Ah, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ gan.
Ẹ̀yin gan pọ̀, kí ló dé?
No, you're excellent.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín fún oríyìn yẹn. Àmọ́ láti My Lord Sir débi Adẹ́rìn-Pòṣónú dé ọ̀dọ̀ Adáàkú, ọ̀pọ̀ òjò ti rọ̀. Ẹ fún wa nítàn ráńpẹ́ bẹ́ẹ̀ ṣe rìn.
Nígbà tí mo ṣetán ní school, but kí tiẹ̀ tó ṣetán ní law ni mo ṣe ní Lagos State University, but mo wà closer to pé à ń ṣe nǹkan bí entertainment. Òun ló really máa ń wà lọ́kàn mi, tó jẹ́ pé ìgbà tí màá fi kọ project mi gan, I did what they call Rights of a Performer kan tí mo kọ nípa nìyẹn, pé àwọn laws tó wà nípa wa tá à ń ṣe eré orí ìtàgé and all that.
eré orí ìtàgé Àgbéléwò.
But nígbà tí mo ṣe tán, mo gbìyànjú láti practice for a while. Ó mọ̀ pé táwọn òbí wa bá rán wa lọ school, wọ́n máa kó má dàbẹ̀ pé èèyàn ò ṣe nǹkan tán fẹ́, nítorí o kò lè sọ fún wọn gbà yẹn wípé mi ò ṣe.
Owó jóná.
Nísìnyí, ẹni ọmọ kékeré tó bá ti mọ̀rọ̀ sọ, àwọn òbí ẹ̀ máa kọ̀ pín iṣẹ́ fún ni. Wọ́n á ti sọ pé ibi báyìí ló máa lọ, ibi báyìí ló máa bọ́ ṣe ṣe Fèmí náà nìyẹn nígbà. In fact, JAMB form mi gan, mi ò rò bí mo fọwọ́ kàn wọ́n ṣàkàn nǹkan tó fi pé ó máa dá láti ṣe.
Ọba yín kọ́ ni. Láti ṣe.
So nígbà tí mo ṣe tán, mo try láti practice for like maybe almost 2 years. I did a lot. Mo lọ sí court, mo ṣe soliciting work náà, pé àwọn èèyàn bíi pé à ń fọwọ́ kọ àwọn nǹkan nǹkan bíi agreement and all that. That's what you do, bíi solicitor. Mo ṣáà ṣe gbogbo yẹn kó má dàbẹ̀ pé mi ò ṣe rárá. But ṣe mọ̀, tí nǹkan ò bá wùn ẹ́ láti ṣe, mo jẹ́ èèyàn tó jẹ́ pé tí máa ń ṣe nǹkan, mo máa ń fẹ́ jẹ́ ògbóǹtarìgì nínú ẹ̀.
Nínú ẹ̀.
Tí kò bá ti jẹ́ nǹkan tó jẹ́ pé mo lè jẹ́, I can be the best, ara mi ò ní balẹ̀. And law really challenged me because tí bá wà ní court ni mo máa ń ṣe bíi ó máa dàbẹ̀ pé mò ń ṣe eré orí ìtàgé. And fún lọ́ọ̀yà láti succeed, kì í ṣe law, kò ń ṣe níwájú adájọ́ ló ti máa ṣe drama. Òun láti kàwé, òun láti mọ nǹkan tó máa sọ ń bẹ̀, torí àwọn èèyàn ló mú wá bẹ̀, àwọn èèyàn ló trust ẹ pé o wá represent wọn. O kò lè máa, it's not just about acting.
O kò lè fi tàfàlà.
Aha, you have to be serious. O láti wà serious nípa nǹkan tó ń ṣe. So mo kàn wò báyìí pé, well, mo ti ṣe lè fáwọn òbí mi náà, ìyá mi ó tó o, mo fẹ́ lọ wá nǹkan míì ṣe. Ni ìrìn àjò mi ṣe bẹ̀rẹ̀ sí ní rìn pé, okay, kí ni mo fẹ́ ṣe? Mo ní, okay, television ló wù mí. In fact, television ni mo wá lọ, rédíò ni mo pàdé. Ẹ̀hẹ̀, mi ò wá television.
Ẹ wá rédíò lọ.
Ẹ mi ò wá rédíò lọ nígbà yẹn. Ṣe mọ̀, gbogbo wa la máa ń wo NTA News nígbà yẹn. Ah, àwọn bíi Ruth Benedict Opia, àwọn àti Siene Allwell Brown, Regina Abu, àwọn mummy Bímbọ́ Oyelóyèdé la máa ń wò nígbà yẹn, tí mo ti rò pé newscaster ni mo máa jẹ́ definitely.
Opia. Regina Abu.
So ah, mo lọ sí Channels, mo lọ sí gbogbo àwọn, ah, gbogbo Channels ni mo tiẹ̀ lọ, tí wọ́n sọ pé, ah, ó mọ èdè òyìnbó sọ, ṣùgbọ́n tó bá lọ fún training díẹ̀, á tún help ẹ̀. Nǹkan tó mú mi lọ Federal Radio Corporation of Nigeria nìyẹn, tí mo lọ ṣe course kékeré nípa basic presentation, bí èèyàn ṣe lè máa ṣe ètò.
ètò gbétò kalẹ̀, adarí ètò.
Ah, ibẹ̀ ni. In fact, ìgbà tá a máa ṣe tán, mo jẹ́ ìkan náà àwọn tó ṣe dáadáa jùlọ ní inú set wa. So wọ́n kàn fún mi ní immediate contract employment ní Radio Nigeria.
Bẹ́yẹn.
Bẹ́ẹ̀ yẹn. So mi tiẹ̀ ro rédíò láti bẹ̀rẹ̀. And ṣẹ̀mọ̀ tó bá ní pé bí ẹpọ́n mú ẹja sínú omi ni. Ó kọ abára in fact, Abára wa.
Ó kàn ń lúwẹ̀ẹ́ lọ tiẹ̀ ni. Ẹ bára yín mu, ó ṣe rẹ́gí.
Ó ṣe rẹ́gí gidi. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sọ̀jọ́ mi lórí rédíò, Radio Nigeria, Radio One. Ah, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní kọ́ gbogbo àwọn bẹ́ẹ̀ pọ́n ṣe ń sọ̀rọ̀ nǹkan kan. A ṣáà bẹ̀rẹ̀ sí ní grow láti ibẹ̀. Nígbà tó ṣe díẹ̀, mo kàn wọ́n pé civil service ò ń ṣe tèmi. Èèyàn tó yẹ pé mo máa sọ pé obìnrin láti mọra ẹ̀, because téèyàn bá ti mọ rẹ̀, ó máa determine irú ẹsẹ̀ ìgbésẹ̀ téèyàn ń gbé. Àhà, mo mọ̀ pé tí n bá jókòó sójú kan, mo kàn máa dàbí furniture ni. Mo máa darapọ̀ mọ́ gbogbo nǹkan tí n bá ń rí. But èmi ò ń fẹ́yàn as a person. Mo máa ń fẹ́ stress ara mi. Mo máa ń like kí n lákìkanjú nínú ìpa nǹkan, kí n má kàn jókòó torí everything wà okay. Nǹkan tí ò bá ti challenge mi, ó máa ń sú èmi ni. Nǹkan tó jẹ́ kí n kúrò ní Radio Nàìjíríà nígbà yẹn ni pé, ha, ṣé mo fẹ́ máa wo step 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 tó ń take? Tó bá dẹ̀ wo gbogbo àwọn èèyàn tẹ́jọ́ ń ṣiṣẹ́, pé àwọn ọlọ́mọ ayẹ̀ kí wọ́n dàbí furniture tó ti gather
Tó ti kó èrú sára.
Mo ní mi ṣe o. Nǹkan tó jẹ́ kí n lọ wá nǹkan míì láti ṣe díẹ̀ gbà yẹn, mo ṣe little bit about artist management nígbà yẹn.
Ṣe.
Mo ṣiṣẹ́ fún company kan tó ń pè ní OK House nígbà yẹn, tó ń ṣe bíi artist management, a little mini production house. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní súnmọ́ fíìmù díẹ̀díẹ̀ àti television. Aha, Ìyẹn ló wá mú mi lọ sí Wazobia FM tí mo pẹ́ jù lórí rédíò. In fact, rédíò Wazobia tí mo lọ, in fact, ó surprise mi gan fúnra mi, nítorí èdè Gẹ̀ẹ́sì ni mo máa ń sọ. Nǹkan tó mọ́ mi lára nìyẹn. Ṣùgbọ́n gbà tọ́rẹ́ mi sọ fún mi pé àwọn máa ń ṣe audition ní rédíò kan tuntun, pé pidgin náà máa sọ ń bẹ̀ ẹ, mo ní ó máa challenge mi, wàhálà máa wà ń bẹ̀, ẹ máa ní láti máa Lọ kọ́, work on something.
lọ́kọ́.
Mo ní já lọ. Bẹ́ẹ̀ mi náà ṣe lọ ṣe audition nìyẹn. Kàtórí nǹkan, wọ́n pè mí. In fact, mo dúró pẹ̀lú Wazobia for 13 years.
Ọdún 13.
Ah, ọdún 13. Gbogbo award tó yẹ kéèyàn gbà lórí rédíò, gbogbo ẹ̀ ni mo gbà. In fact, news ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kà ní pidgin. Ṣùgbọ́n mo máa mọ̀, mo ti rí nǹkan kan nípa gbogbo èèyàn. Tí o bá fẹ́ràn nǹkan láti ṣe, o lè má jẹ́ the best ní bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó bá fa kíkanjú sí, tó fi gbogbo ara ẹ̀ sí, tí o ò tijú pé wọ́n ń bá ẹ wí, aha, pé wọ́n ń tọ́ ẹ sọ́nà.
sí Tọ́ ẹ sọ́nà.
Aha, because níbẹ̀rẹ̀ èmi náà ní challenges o. Ah, oh, ah, tí bá déwájú mic báyìí, ìgbà mi wá àyà mi
A máa já, máa lọ sókè, a máa kọrin báyìí.
Tó bá ń gbọ́ microphone, wàá fẹ́ lè máa gbọ́ àyà mi bó ṣe ń dún. Màá máa gbàdúrà. In fact, ìyá ṣọ́ọ̀ṣì ní nígbà yẹn, màá ti bọ́ sí corridor, màá ti máa speak in tongues: "Olúwa, ṣàánú fún mi, má jẹ́ kójú tì mí bí báyìí." Ṣùgbọ́n tí wọ́n bá ti fọkàn sí nǹkan, gbogbo wa la ní natural talent, gbogbo wa lọ́lọ́run ṣe fún. Tó bá rò dáadáa, tó jókòó tira ẹ̀, wàá rí i pé ó máa máa jáde. Kí tó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, mo ti bẹ̀rẹ̀ sí ní gbà award oríṣiríṣi, tó yẹ pé ìgbà yẹn news ni wọ́n gbà mí fún. Mo bẹ̀rẹ̀ sí, in fact, wọ́n láti carve ètò fún èmi gan fúnra mi ni, because tẹ́lẹ̀ ńgbà tí mo kọ́ débẹ̀, gbogbo wọn ló ti ní ètò lọ́wọ́, six 6 hours náà ń ṣe.
Tó ń ṣe.
But because mo ti excel nínú gbogbo nǹkan tí mò ń ṣe, Ẹ̀hẹ́n, wọ́n láti gé time gbogbo wọn to create time for me, never before done.
Iṣẹ́ ti perégedé.
Ah, and ìgbà yẹn mo fẹ́ mọ̀ pé, ah, ẹ̀hẹ́n, ó dàbẹ̀ pé nǹkan tó ń ṣe yìí ó ti dà níbẹ̀. Gbogbo eléyìí tí mò ń ṣe yìí, mo sì ń ṣe eré orí ìtàgé o. Láti inú church ni mo ti bẹ̀rẹ̀ yẹn o, drama department, Fountain of Life Church, the late Pastor Odukoya and his wife. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ tàti máa ń ṣe drama department. Ibẹ̀ ni mo wà. A máa ń ṣe eré orí ìtàgé Christmas, Easter. Ibẹ̀ ni mo ti kọ́ títí tì mí nínú pàǹṣeré orí ìtàgé.
Ìtàgé.
In fact, ìgbà yẹn gan, mo máa ń ṣe drama pẹ̀lú àwọn Christian Missionary Fund. A máa ń ṣe bíi eré orí ìtàgé ní Muson Center. Nǹkan ńlá mà ní o. Ibẹ̀ náà ni ayé yìí máa fọ́ ni o. Ṣe rí i pé gbogbo ìgbà tí mo máa ń ṣe orí ìtàgé, mi ò mọ why tí wọ́n ṣe kí fún mi ní character tó jẹ́ Yorùbá. I'm telling you.
Wọn ò dẹ̀ kí n ro torúkọ yín.
Ọ̀rọ̀ rí, mo ti act character Delta, bíi pé kọ́ fún mi ní Efik, kọ́ fún mi ní character tí ò ṣáà ń ṣe Yorùbá.
Ṣe
So ó ti wá mú mi lára pé ok, ah, ó dàbẹ̀ pé èèyàn lè kọ́ kínní yìí, tó yẹ pé ìgbà mi tàbá fẹ́ ṣeré orí ìtàgé, wàá rí mi tí máa lọ máa kọ́ èdè Ìgbò, bó jẹ́ èdè Delta, anything tí mo bá ń play at that time, láti add ẹ̀ mọ́ gbogbo conversations tí mo bá máa ṣe lórí stage. Ara àwọn nǹkan tí mò ń ṣe nìyẹn. So ẹni bá wò mí á ní, "Ah, lọ́lọ́ yìí ó máa ń ṣe nǹkan púpọ̀ o." So ìyẹn ló mú mi tí mo fi bẹ́ẹ̀ ni mo ṣe ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé, ká tó wá bẹ̀rẹ̀ sí ṣe tẹlifíṣọ̀n. Aha. Tí èyí tí gbogbo èèyàn wá mọ̀ mí sí, tí gbogbo ayé mọ̀ dáadáa ní Jenifa's Diary.
Diary.
And nǹkan tó yẹ káwọn èèyàn mọ̀ yẹn, because ojoojúmọ́ la almost every week làwọn èèyàn máa wò ó lórí ẹ̀rọ.
lórí
But ká ṣáà máa mú lọ náà. At least I think mo ti sọ díẹ̀.
Ẹ ti, in fact, díẹ̀ tí ẹ̀kọ́ ẹ ti sọ púpọ̀ nínú ìrìn àjò yẹn, torí ẹlòmíà rò bóyá torí pé ó jọ̀rọ̀ èèyàn kan lọ́rọ̀ ṣe fi síbẹ̀.
No. Not at all. Tó bá jẹ́ ti story Jenifa's Diary, àyè ọ̀tọ̀ nìyẹn. Mi ò kì í ṣe pé mo jẹ́, mi ò close mọ́ Fúnkẹ́ Akíndélé, ṣùgbọ́n àwọn èèyàn máa ní ìyá ṣọ́ọ̀ṣì dé. Mo máa ń rí lórí orí ìtàgé, mo dẹ̀ like àwọn iṣẹ́ tó máa ń ṣe. Mo dẹ̀ sọ fára mi many years ago pé, ah, ó wù mí láti bá obìnrin ṣiṣẹ́, ṣùgbọ́n mi ò fẹ́ wípé mo ò fẹ́ jẹ́ èmi ni mo máa ṣe.
Lẹ́yìn máa ṣe ọ̀nà tẹ́ fi máa pàdé.
yẹn, Wípé somehow Ọlọ́run ṣáà make ọ̀nà yẹn kó work. Fortunately for me, ó ní first time tí mo máa ṣe stage, tí mo máa ń ṣe stand up comedy náà, first time tí mo máa ṣe show tèmi ní Muson Center, Ọ̀gá Madam Live on Stage. Mo ti ṣe comedy shows bí ẹ̀mẹ́fà, mo kàn tiẹ̀ stop láti máa ṣe kan, so many things ni mò ń ṣe lọ́wọ́. Ibẹ̀ ló wá as guest. Ibẹ̀ ní Fúnkẹ́ Akíndélé ti kọ́kọ́ rí mi kí, ah, ọmọ yìí ya wèrè gan, ó funny o. Àtúkúrò níbẹ̀, ó tún nígbà kan tí AY Crib, AY tí gbogbo wa mọ̀, comedian, tó pè mí sórí one of his TV show, programs tí mo act níbẹ̀. Ó lóun tún wò pé, ah, ó Máa tún ṣe nǹkan míì bíbá yìí, ó mà tún dákẹ́.
Good.
Ah, àwọn èèyàn dà ní mọ̀ pé orí set, gbogbo àwọn nǹkan tó rí mi yìí, kì í ṣe pé kọ́bọ̀ mo gbà ń bẹ̀ o. Orí set ay yẹn, jollof rice mo jẹ bọ̀ o. Aha, kọ́bọ̀ mi ò gbà ń bẹ̀.
Àmọ́ ẹ wo nǹkan tó bí.
Àwọn ọmọ ọ̀sìn wọn mọ̀ pé owó kọ́ ní nǹkan tí èèyàn máa ń mú síwájú passion. Tó bá jẹ́ pé ó wù ẹ́ láti ṣe nǹkan, ìwọ tí ẹ̀ kọ́kọ́ perégedé nínú ẹ̀ kó tó máa rówó, owó máa wá, owó máa definitely follow nǹkan tí èèyàn bá ń ṣe dáadáa. That one is a sure banker. Ó wá tún nígbà kan tí yóò ṣe comedy show, tó tún rí mi ní orí stage, ó ní òun ti kọ character Adaku yẹn, ẹlòmíì ló fẹ́ fún. Ó ní every time tó o bá ti rò báyìí pé ah, ọkàn wá dẹ̀ ni pé pé Ọmọ́túndé, pé lọ́ọ̀lọ́ Wazobia yìí, bí mi ò mọ, mo kàn gbọ́ phone call gírrrr.
Ló bá
bọ́ ṣe offer mi ní role Adaku, and àwọn onígẹ̀ẹ́sà ní the rest is history. Bí èmi àti Fúnkẹ́ Akíndélé ṣàṣe pàdéra wa ni ẹ bá ṣe bára wa ṣiṣẹ́.
Ṣe bẹ̀rẹ̀ Èèyàn kan ló mú yín lọ, àbọ̀ rẹ̀, àbẹ́yàn kan sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Kì í ṣe wípé mo Iṣẹ́ téèyàn ń ṣe ló máa ń mú èèyàn dúró síwájú àwọn ọba. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ sí nìyẹn.
Lẹ́ni ẹ̀yin tẹ́ ẹ bá wo, I'm sorry for you, nítorí pé mo máa ń sọ nǹkan pé nǹkan mẹ́ta la dá lé lórí: a máa educate yín, a máa inform yín, a dẹ̀ tún máa entertain yín. Báwo lẹ ṣe fẹ́ sí now? Lọ́lọ́ one of Africa, èmi ti gbé wọn dé Africa, fa Africa kọ́, Lọ́lọ́ one of the world. Ẹni ọ̀dà lọ́lọ́ tẹ́ bá wà nú ààfin, àtọrọ àforíjì o, kò ṣe pa afẹ́ lẹ́yìn kúrò ń bẹ̀ wà mọ́. Gbogbo àwọn obìnrin lọ ní ààfin tiwọn, ààfin tiwọn làwọn wà yìí. Ẹ wá jẹ́ ká wo iṣẹ́ yín: adẹ́rìn-pòṣónú, stand up comedian, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, lórí TV, eléré àgbéléwò, oníṣòwò, torí mo mọ̀ pé gbà kan ẹ bẹ̀rẹ̀ sí ní ta àwọn diffusers báyìí. Èmi mọ̀ yín, ọmọ ọ̀nà ló là wà. Ẹ tún ṣe business. Báwo lẹ ṣe wá ń kó pọ̀? Báwo lẹ ṣe manage? Ẹ tún wá jẹ́ ìyá sí àwọn ọmọ mẹ́rin làǹtìlanti.
Ah, kò easy.
Ẹ jẹ́ àwò.
But fún èmi, mo máa ń sọ pé gbogbo nǹkan tíyàn bá fẹ́ ṣe nílé ayé, bí irú bí mo ṣe jẹ́ artist, mo máa ń pera mi ní igi, igi tó ní ẹ̀ka tó pọ̀. Aha. So that means there's a mother tree, and almost everything tí mò ń ṣe, ó bára wọn bákan bákan bákan. Kì í ṣe pé mò ń ṣe banking, mo tún ṣe acting. Gbogbo àwọn wàá rí pé music, dance, drama, stage, talk, MC, all of them still ó sì wà nínú Abẹ́ àsíá Èmi máa ń sọ fún everybody wípé nǹkan tó bá ń ṣe, tó bá fẹ́ràn ẹ̀, kò kí ń dàbí ṣe.
abẹ́ àsíá ìdárayá.
And tó bá believe nínú everybody, lọ́nà ẹ̀ yàtọ̀ sọ, ọ̀nà wa yàtọ̀ síra wọn. Àwọn kan wà tó máa ní àwọn ọkùnrin kan fún wọn lówó láti ṣe nǹkan. Èmi ò pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀. Èmi, iṣẹ́ tí mo máa ń ṣe ni mo máa ń jẹ. So I don't have, I like pride. Mo máa ń take pride nínú iṣẹ́ ọwọ́ mi pé ah, èmi ni mo ṣe kínní, mo mọ bí mo ṣe bẹ̀rẹ̀, mo mọ bí mo ṣe grow ẹ̀ débi báyìí, mo mọ bí tí mo wà nísìn. So ó wà challenging ní gbogbo nǹkan tí mo máa ń ṣe, but and on top of that, èmi ni mo ń ṣe ìyá àti bàbá àwọn ọmọ mi. So mi ò lè sọ pé ó easy, but I love what I do. And gbogbo àwọn nǹkan tí mo máa ń ṣe, mo máa ń fi planning sí gbogbo nǹkan. Èmi ìkí tó wá bí, mo ti ṣe television, mo ti ṣe macro lóyin mọ́mọ́, mo ní photoshoot kan. Gbogbo nǹkan lèèyàn máa ń ṣe létòlétò.
Létòlétò.
Àwọn èèyàn tí kò ní organisation ní gbogbo ẹ̀ máa ń dàbẹ̀ pé ó ti pọ̀ jù fún. Tó bá ní nǹkan tó ń ṣe, ṣe é létò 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 létò, so that tó bá máa fi jókòó wò wá rí pé ah, mo ti organize ara mi dáadáa. Mi sọ pé ó easy o. Oh, ẹni bá sọ fún ẹ pé kò easy, ó easy, irọ́ ló ń pa.
Ṣé ó láwọn ọjọ́ tó pa yín lẹ́kún?
Ah ah, iṣẹ́ bí kí ni ò sí. Mo ti ọ́ ti kọ lórí newspaper rí pé nígbà yẹn tí mo wà ní Wazobia, mo máa ṣe news pidgin ní mo máa ṣe news English níbi 6:45 to 7:30 or 7:15. Nígbà yẹn, news reader wọn ní news ní Cool FM ò sí around, so èmi ni mo ń ṣe news English, ni mo ń ṣe pidgin.
Ẹ máa lọ standing.
Do you know what that means? A switch in your brain. You are moving from pidgin to English in matter of minutes. Ó níjọ́ kan tí mo lọ pe Roger Federer, mo ní Roger Federer, wọ́n kọ sínú newspaper, mi mọ̀ nǹkan tó ń kọ pé ní Yorùbá.
Ìwé ìròyìn.
Ìwé ìròyìn, wípé níbo ló ti rí àwọn newscaster tí wọn ò tiẹ̀ lọ school, tí wọn ò mọ òye, tí wọ́n máa wá pe orúkọ èèyàn ní èèwọ̀ káláyé social media ni. Ọlọ́run ló mọ nǹkan tí yóò bá dà, but instead kí n máa ké, mo take care. Ok, criticism ni. Mo dẹ̀ béèrè, ok, kí lorúkọ máa yín? Àtìgbà yẹn ni mo ti wà very careful about name pronunciations.
So that n tó sọ̀rọ̀, màá ti béèrè, ẹ jọ̀ọ́, báwo ló ṣe porúkọ yìí?
Èèyàn ti ṣèwádìí ẹ̀ dáadáa.
A ti ṣèwádìí ẹ̀ dáadáa, because anybody is not above mistakes. So I've had many times, ah ah, ó ti láwọn ìgbà kan, kí ló ń sọ, kí ni irú ṣé English ṣe pidgin lélẹ̀? Ṣùgbọ́n ẹni bá ní ìbẹ̀rẹ̀, á mọ̀ pé ìbẹ̀rẹ̀ lèèyàn wà. After some years, kò tí, in fact, àwọn award tí mo ti gbà, wọ́n mọ̀ pé ah ah, nígbà tí mo wà Wazobia gan tọ́ tí mo ní mi ò ṣe news mọ́, tó fẹ́ gba èèyàn, wọ́n láti máa wá pé ta ló lè rí tó máa ṣe ju bí mo ṣe ṣe lọ, Because it was as if I brought a new flavour to pidgin news reading.
Ṣe lọ.
Ẹ̀yìn ìgbà yẹn ló wá gba àwọn èèyàn bíi Nìdú, because ẹni tó máa gbọ́rú bàtà tó bọ́ Ó tóbi, but Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n ráwọn èèyàn bẹ́ẹ̀.
Bàtà yẹn tóbi.
So gbogbo nǹkan tí mo máa ń ṣe, mo máa ń fètò sí i. Mo dẹ̀ máa ń sọ fára mi pé even tí nǹkan bá tó bá kù díẹ̀ káàtó, ìṣe ayé ni, ìwọ nìkan kọ́. Kò sẹ́ni tí ò ní ibi tí bàtà ti ń dùn lẹ́sẹ̀. Ṣùgbọ́n tí gbogbo wa tá bá bọ́ síta, tó jẹ́ pé gbogbo wàhálà wa la máa ń kó síta ń gbà, ta ló fẹ́, ta ló máa gúnré, ta lójú ẹ̀ máa gúnrégé?
Kéèyàn máa lọ jọ ṣòro ẹ̀.
Ah, ẹ ìwọ nìkan kọ́. So mo máa ń sọ fára mi wípé, àti pé obìnrin tó ti ṣiṣẹ́ níbi tọkùnrin pọ̀ ní mí, mo dẹ̀ hate ẹ̀ kù. In fact, mo bí ọmọ méjì Wazobia ńgbà tí mo ṣe wà ń bẹ̀. Àwọn èèyàn mo, in fact, mo bí ọmọ mi alẹ́ Friday, mo sì ṣiṣẹ́ di mo ní mo ṣiṣẹ́, mo lọ bí iṣẹ́ ní Friday, mo dẹ̀ bí lálẹ́ Friday, because èmi ò ń ṣe obìnrin tó máa sọ fún yín pé ẹ torí ó jẹ́ obìnrin ni kò ṣe é ṣe dáadáa, Ló ṣe ẹ wò mí as a presenter, not just I'm a female.
àbí torí pé ó wà nínú oyún.
Iṣẹ́ kan náà ni a jọ ń ṣe, so mo máa kóra mi papọ̀. Mi ò ń ṣe obìnrin tó máa look for pity party, ẹ àtòrójóbìnrin nítorí ẹ̀ ní ẹ má fún wàhálà. Ẹ ṣé wàhálà lẹ́yìn ṣe? Kí ló ṣe? Kí ló tọ́? Kí ló jẹ́ tèmi náà ṣe?
Ṣe wàhálà.
Ẹ̀hẹ́n, jẹ́ àjọ ṣe tó bá máa mú ìlọsíwájú wá ibi iṣẹ́ tí mò ń ṣe, màá ṣe. So ara àwọn nǹkan tí mo máa ń ṣe nìyẹn, so that àwọn ìgbà tí ó bá le, màá ronú àwọn ìgbà tí mo ti ṣe dáadáa.
Ẹ fi yẹn tún múra yín nínú dùn.
encourage ara mi pé ah, ẹ o lè má ṣe dáadáa ń bí báyìí, ìyẹn omi pé tó bá tó try ẹ lọ́la, ò ní ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tó ní ṣe dáadáa.
So ara àwọn nǹkan tèmi máa ń ṣe nìyẹn tó máa fi ń jẹ́ kí n lọ síwájú. And tó bá rí i pé ọjọ́ náà máa ń pòwe fèmí, kò sí bó ṣe lè rí tó o bá like ọjọ́ birthday ẹ, ọjọ́ yẹn ó máa rí kọjá lọ sọ́jọ́ kejì. Bí ìṣòro ayé náà ṣe rí nìyẹn àti challenges tá a máa ń face. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ò ní stress ara ẹ̀ too much.
Tọ̀, torí mo rí i pé tá bá tiẹ̀ ní ká wò yín, ẹ̀yin ẹ̀ tún age backward ni, ẹ̀ age lọ wájú. Ṣe ló dábí wá dà pé ṣáàntì níṣòro rárá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ti wọ producing láti ṣiṣẹ́ olóòtú, ẹ ṣe Deja Vu, ó wà lórí Netflix. Báwo lẹ tún ṣe mú yẹn mọ́ gẹ́? Báwo yẹn ṣe máa sọ pé ah, producing sìn tó o bá lẹ́mìí tó o ní wèrè tó o bá.
Má jẹ́ gbọ́dọ̀ fún ẹ iṣẹ́. I think that's one of the most challenging things tí mo ti ṣe. In fact, bí n ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo ti ṣe new face cinema movie mi ká tiẹ̀ tó bẹ́ẹ̀, mi tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, because kò tiẹ̀ lè jáde lọ́dún yìí mọ́, torí gbogbo àwọn major players tó wà ń ta. Kó o bá jáde wo ìràró máa jẹrí sinimá tó máa fẹsẹ̀ jù ẹ mọ́lẹ̀, ìyẹn lè ṣe é ṣe mọ́ lọ́dún yìí. Well, mo máa ń sọ fára mi pé gbogbo alọ́ náà ń dá pẹ̀lú talent tó pọ̀. Tó o bá ṣe, o ò lè mọ̀ bóyá o mọ̀ ọ́ ṣe. Mo ti ṣe When Love Is Not Enough, mo ṣe Deja Vu. In fact, mo ṣe series kan ní last year, Madam Felicia, ó ṣe lórí Africa Magic. Mo ti ń bẹ, èmi náà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí shoot a couple of YouTube films to build my YouTube page. So mo dẹ̀ ti ṣe Prophecy lọ́dún yìí, òun ni cinema movie tí gbé jáde.
gbé jáde Tá à ń retí.
Aha. So but kò sí ètò easy o, owó ńlá ló fi ń ṣe production nísìn. Ẹni tí ò bá so ṣòkòtò ẹ̀ dáadáa,
tó bá rán ọjà ẹ̀ kó fún dán ẹ̀.
Another thing tí mo tún máa encourage any producer ni pé ó dàbí pé collaboration is the way to go. Ah, mi.
But nídìí collaboration, wọ́n máa sọ pé ẹ wọ́n jẹra wọn, aṣ agreement kò rí bẹ́ẹ̀, á padà jẹra wa àrówó.
Naija ni wá. Ara àwọn nǹkan tó lè fi ṣọ́ ara ẹ̀ is agreement tẹ̀sán yẹn náà. A lot of us, ẹnu la máa fi ń ṣe, a dẹ̀ máa ń like láti máa ṣe agreement fúnra wa jù. Iṣẹ́ táwọn lọ́ọ̀yà, àwọn amòfin tó ń láti ṣe fún ẹni.
àwọn amòfin,
So kì í ṣe pé torí èmi àti Dámilọ́lá jọ rẹ̀ ọmọ jẹ́ ẹ̀gbọ́n sí ẹ̀ bẹ́ẹ̀ kan lọ́ ṣe ń ṣe business o. Aha, a ṣẹ̀ṣẹ̀ understand kí ni business agreement tẹ́ bá ti kọ sílẹ̀, òun lẹ́yìn méjèèjì máa wà la máa stand by. But Nigeria ṣe mo kọ́, I like gentleman agreement gan, ẹ̀gbọ́n mi ni, Uncle mi ni wọ́n lè cheat mi. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé o fẹ́ go by way of collaboration, òun láti wá amófinró tó máa bá ẹ really look into the agreement ẹ bá just sign.
Tó máa wo nǹkan tó fi sọ.
Because tá a bá wò ó, gbogbo àwọn biggest films even abroad, wàá rí a lot of collaborations on it.
Executive producer bíi mẹ́rin, co-producer, associate producer.
But Nigeria, ara àwọn nǹkan tó máa ń dùn mí is that a máa ń fẹ́ kẹ́ni má ní. A dẹ̀ kì í fẹ́ jẹ́ káwọn èèyàn dá, wọn ò fẹ́ káwọn èèyàn débi tán dé.
Tó fẹ́ dé àbí tó yẹ kán dé.
Tó bá yẹ kán dé, because tó bá ti demystify nǹkan tó fi jẹ́ ọ̀gá, ó máa dàbẹ́ pé ẹ ṣé èmi náà ti jẹ́ ọ̀gá. And I see that a lot. Ó sì ń ṣẹlẹ̀ torí èèyàn kan ju èèyàn kan lọ, everybody máa copy copy ara wọn. Ojú ọ̀run tẹ́yẹ ń fò láì farakanra. Tí gbogbo wa bá dúró sórí lane wa, eré tí gbogbo wa ń sá ó tó tó ní. But Africa is, I don't know bóyá is an African thing, a máa wà afraid pé káwọn èèyàn mọ nǹkan tó ń really ń ṣe. But tá a bá fẹ́ débi tí àwọn Hollywood dé, àwọn Bollywood, trust me, èèyàn kan ò lè dágbó ṣe. Kò sí bó ṣe lè náwó. Tí wọ́n bá ní 50 million, tèmi náà ní 50 million.
Ó ti 100 nìyẹn.
100 million for a nice standard cinema film.
Tàdé máa pín bójú èrè ẹ̀ ṣe bá ṣe wọlé náà
ni tó. But no, torí Dámilọ́lá ti jẹ́ ògbóǹtarìgì, kò fẹ́ kẹ́lòmíì náà débẹ̀, so ó prefer Kó ràgàbó, kó kú síbẹ̀.
kó ràgàbó.
Ṣùgbọ́n kò need. Tí gbogbo wa bá darapọ̀, tá a ṣe dáadáa, industry tí gbogbo wa ń sọ ẹ̀, a máa jẹ́ ń bẹ̀ náà. But that's what I have seen about production. Kò easy. Lẹ́yìn eléyìí tí mo ṣe, ah, collabo ló dẹ́kun báyìí.
Na collabo. Mọ̀ wípé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ amòfin tí ẹ dẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan, torí ẹ̀yin náà á ẹ̀ ń ka fó ìwé ẹ̀jẹ̀ wọ́n ka wìrìwìrì nínú ìwé tí lọ́ọ̀lọ́ bá jókòó báyìí, ìgbà míì tẹ́ bá rí wọn tó ń tẹ fóònù, má kíá o, ó ti kàwé lọ.
Ìrarò ń pù.
Ó ti kàwé lọ. Wọ́n mọ̀ pé ọmọ Ìjẹ̀bú rè mí, Ìjẹ̀bú rè wà.
Ọmọ Ìjẹ̀bú wà.
ẹ̀wẹ̀ so Ọmọ alárẹ̀. Ọba yín níjẹ̀bú, kí ni à ń pè wọ́n?
Ìsìn náà ọba.
Ọba yín níjẹ̀bú.
Ṣé Àwùjalẹ̀? Ok.
Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde.
Ti Ìjẹ̀bú Òde.
Ó dáa, tí a bá sọ pé ọba wà ní Ọ̀yọ́, kí lè à ń pe àkọlé ọba wọn?
Ọ̀yọ́, ah, yé.
Tẹ bá Tẹ bá dárúkọ Ọ̀yọ́ Mèsì, mo mọ̀ pé Baṣọ̀run Gáà lẹ wò.
Ọ̀yọ́ Mèsì. Ah, hey, tẹ bá sọ kékeré ni.
Aláàfin of Ọ̀yọ́.
Ok, is
Aláàfin ni title wọn, Aláàfin ló ń pè wọn.
Bẹ́ẹ̀ ni, Aláàfin of Ọ̀yọ́.
Ó dáa, nìbàdàn kọ́?
Èmi mọ̀ yẹn o.
Ẹ mọ̀ yẹn.
Mo mọ̀, but I can't remember.
Ẹ jẹ́ kí n tó help yín, Olúbàdàn.
Oh, I know Olúbàdàn. Hey God, ó bad gan, má lọ bí mímọ́.
Kí n má béèrè Àwọn ọba ò nice, ọba ò nice.
Àwọn ọba ò nice.
Ṣé nǹkan ti fẹ́ gbẹ́sẹ̀ lè yín rí tẹ̀ ní ẹ jẹ́ daddy, ẹ stop, ẹ má gbẹ́sẹ̀.
Èmi kẹ́ mi lè ṣòro gun.
Ẹ lè ṣòro gun.
Ẹ kí n jẹ wá mi ṣe.
Ah.
Mi tí ìfẹ́ yọ̀ kan náà màá lọ polygamous àti mo ti dàgbà. Wo ní tiẹ̀, obìnrin orò obìnrin méjì ò ṣeé ṣe, kò sí bọ́n ṣe lè ṣe, kò lè jọra wọn.
Ó dẹ̀ jẹ́ ká wo oúnjẹ tó wà ní ìlú Ìjẹ̀bú, ìfọ́kọrẹ́ àbí?
Yá, ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́, èwo ló tún wà ń bẹ̀?
A ní ìkọ́kọrẹ́, a ní ọ̀fadà rice from Abẹ́òkúta. I know a máa ń jẹ ebèrìpò. Yeah.
Ẹ mọ ìbìrìpò sè?
Well, I've never cooked it. In fact, ẹ̀kan mo jẹ́ rí because àwa Ìjẹ̀bú, Ìjẹ̀bú gbólè mi, but a kì í jẹ like ebèrìpò. Wọ́n mọ̀ pé àwọn ará Ìjẹ̀bú máa ń jẹ ebèrìpò, a dẹ̀ máa ń jẹ ẹ̀gúsí olómi. That's ẹ̀gúsí Ó wá fi kẹ́bà jẹ báyìí pẹ̀lẹ́ já.
Bàbá mi ní pupa, ẹ̀gúsí Ìjẹ̀bú. Ajẹ́ like ẹ̀bà àná.
N lè máa jẹ́ ẹ̀bà kó wọ́n kọ́ in a week. If I don't eat ẹ̀bà once, I don't think I'll be alright.
Lọ́lọ́ One of the world, wọ́n ṣì wà níkàlẹ̀ pẹ̀lú mi, Lọ́lọ́ One àti gbogbo àgbáyé. Ẹ lè argue o, mi ní kẹ́ máa argue, àmọ́ ọ̀dọ̀ tí yín ló bọ́ sí. Ẹ wá jẹ́ ká wò ó lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ akẹ́kọ̀ọ́ gboyè new media, blogging, tẹ podcast. Ẹ ṣáà jẹ́ ká jókòó ní kọ̀kọ̀ yàrá wa, ká máa tàfà sínú mọ́lẹ̀. Kí lẹ rí sí i? Ṣó ṣe é dá ẹ̀kún, àbí kan tiẹ̀ sọ wípé rárá o, ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀ pọ̀, kò ní ìwúlò, kò látúnṣe?
Kò sí nǹkan tí ò ní wúlò because a gbọ́dọ̀ wà nínú ahéré and láti move with the world. The only thing tèmi feel pé à láti ṣe nípa social media is some kind of regulation, because tá bá kò jẹ́ káwọn ṣe rí àwọn Gen Z, àtàwọn Gen Alpha, wọ́n yàtọ̀ sí wa o. Bọ́n ṣe ń ronú, ó yàtọ̀ sí tiwa rárá rárá. Wọn ò mọ̀ pé àlà ni, wọn ò mọ àlà. Wọn ò mọ̀ pé nǹkan kan báyìí lèèyàn ò kì í ṣe, nǹkan kan báyìí lèèyàn ò kì í sọ. Ṣùgbọ́n ẹni tágbà bá tọ́, ó ní nǹkan tó ń jẹ́ boundary. Nǹkan tèmi rí sí social media nìyẹn, because now a lè pè wọ́n ní journalist, because many of the stories tí wọ́n ń sọ, wọn ò investigate ẹ̀. Wọ́n kàn gbọ́ pé èmi àti ẹ̀ lè máa sọ̀rọ̀ ní reception, kọ́kọ́ wípé, "Ah, ó má dàbẹ́ pé lady ẹ̀, mo rí pẹ̀lẹ́yàn tó wọlé." Kó tó rí, wọ́n á ti gbé sí headline kìíní kan, seen somewhere. They do not even know nǹkan tó ń ṣe. Social media ó lá advantage tó pọ̀. Ó gbogbo àwọn ọmọbìnrin nísìnyí tó ń ṣe business lórí social media. I know someone tó yẹ pé gbogbo store ẹ̀, everything tó ń tà, orí social media ló ti ń tà. Ẹlòmíì, eré orí ìtàgé kéékèèké tó ń ṣe làwọn èèyàn fi mọ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ó dáa bọ̀, ṣùgbọ́n bá a ṣe ní pé ó dáa tó, ibẹ̀ náà làwọn oríṣiríṣi charlatans náà ti kún bẹ̀. So àwọn ọmọ gbogbo wa aláti, even àwọn àgbàlagbà, forget it, kò sẹ́ni tí nǹkan ò kí ń han mọ́ lójú. Tó bá jókòó sórí social media látàárọ̀ dalẹ́, tó ń wo bẹ́lẹ̀ ṣe múra jégé, èmi náà ní parọ́ fún ẹ, ó ṣáà rí gbogbo àwọn party tó máa ń lọ yẹn, tó máa wọ aṣọ tó ń dán. Èmi àti ọmọ yẹn tó ń rà á, wọ́n á jókòó gbà mí, máa wò báyìí, máa wò èèyàn mi pé, "Ah, ah, party mẹ́fà láàrin ọjọ́ 7, ìwọ nìkan ó dẹ̀ wọ aṣọ ìgbàlódé lọ sí gbogbo ẹ̀. Èlò ló bá a máa ní?" Gbogbo àwọn kinní ló ń ṣe, ló ń kó bá àwọn ọ̀dọ́ wa, even àgbàlagbà. Jealousy àwọ̀, depression àwọ̀, á jẹ́ kí inú ẹ máa dùn, wàá máa fi ayé ẹ̀, wàá fi máa measure nǹkan tó yẹ pé content tó yẹ pé wọ́n edit, gbogbo ibi tí ò dánú ẹ̀ lọ ti gé sọnù. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá rí, ó máa dàbẹ́ pé ó ń dán, ó ń dán ni. Gbogbo nǹkan tó dẹ̀ ń dán, òun kọ́ ni wúrà. Àti pé nísìnyí, tó o bá mọ nǹkan tó ń rí ń bẹ̀, ó ló máa ẹ̀kọ́ tó ẹ̀ ṣe ṣù. Àìmọ̀ everybody lórí social media ń sìn ní commentator, everybody ní counselor, everybody la adviser. Kó tó rí nǹkan tó bá ti ní microphone báyìí, ó ti ń sọ̀rọ̀ lọ. Anything tó bá wá sẹ́nu wọn ni wọ́n ń sọ. Ẹlòmíà dẹ̀ mú nǹkan tó ń sọ, á fi lọ ṣìṣe, á mú lò, kò dẹ̀ ní já sí nǹkan tó bá fẹ́. So for me, social media ó dáa o. Gbogbo nǹkan tá à ń rí across the world, the world is now so small, tó jẹ́ pé àwọn nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé o máa tàn náà wà nílùú òyìnbó ni, nísìnyí lórí fóònù ẹ̀, wàá rí nǹkan tó ń lọ lamẹ́ríkà, wàá rí nǹkan tó ń lọ ní Canada. In fact, ibi tó dùn dé, báwọn èèyàn yín tiẹ̀ travel gan, gbogbo ala lè máa rí fídíò ara wa, máa bára wa ṣe. In fact, ẹ̀gbọ́n mi lọ́nà gbà mí, a lè wà lórí fóònù fún 2 hours, ká máa fídíò call, máa, "Ah, Sami, kí lẹ̀ ń ṣe? Ah, kí ni mò ń ṣe?" Àwọn ọmọ wo ibà tí ń sà, jẹ́ kí mi náà lọ sí rẹ̀. Ó ní advantage tó pọ̀. In fact, èyí tó tiẹ̀ sú èmi ni àwọn skit makers yẹn. Ah, oh my God, wọ́n need regulation, because gbogbo skit tó bá wò sí, tó bá ti rọ́mọ obìnrin tó kó gbogbo ọyàn ẹ̀ síta, àbí ọmọ kékeré tó máa ní kó máa play character tó tí kò yẹ kọ́mọdé play rárá.
Tí ò tí yẹ kó tiẹ̀ mọ̀.
Kò tiẹ̀ mọ̀, but wọ́n máa sọ bíi pé gbogbo ẹ̀ ló ń dẹ́rìn pààyàn. Everything is not funny. Kó ṣe gbogbo nǹkan ló máa dẹ́rìn pa ẹ̀. Tíyàn mú ọmọ kékeré tí ò tí ì tó nǹkan kan wà ní kó máa sọ̀rọ̀ tágbàlagbà ń sọ, ọ obìnrin kọjá ń rèdí, "Àǹtí sí àti ẹ̀yìn àṣìdè ṣéèkè o." Ìgbà mímì tẹ̀ nílé rẹ́rìn, ṣùgbọ́n ó funny. But tó bá jọmọ tiẹ̀ ọ 3 year old ẹ ló ń sọrú ẹ̀, ṣé wàá ní ó dáa? Ṣùgbọ́n gbogbo nǹkan lórí social media ni wọ́n ti dà sí comedy.
Tẹ bá tún sọ, wọn á mú yín bú.
Èmi máa ń rẹ́rìn ni, because àti rí àwọn èèyàn tí ó ready láti ṣe wàhálà. Irú èyí tó ń ṣẹlẹ̀ láàrin Fẹ́mi Fálànà àti Very Dark Man àti Bobrisky, tí wọ́n bá rí court decision, everybody máa shut up. Tí Burna Boy bá serious nípa Speed Darlington, I'm telling you, ó máa get the judgment against him. But mo pa wà ní Áfíríkà, gbogbo nǹkan lọ́wọ́ ní àá ẹ fi tọmọdé ẹ má bínú, àìgbò mí ni ẹ ìwọ lọ ṣe nílùú òyìnbó.
Ẹ̀yin náà má bínú.
Ṣé mo lè dédé rí ẹ nísìnyí nílùú òyìnbó kí n sọ pé Odami seen in a relationship with her producer? Where is my evidence? What did I see? Kí ló jẹ́ kí n sọrú ẹ̀? Táwọn èèyàn bá rí ẹ níta, wọ́n lè fi wùwà sí ẹ wípé obìnrin yìí, ah, wo nǹkan tó sọ nípa ẹ̀. Mo Nàìjíríà kí n ròde bẹ́ẹ̀, a kí n ròde bẹ́ẹ̀. Gbogbo nǹkan kọ́ lọ́wọ́ lọ la máa fi máa dọ̀wọ́ kẹ́kọ̀ọ́ ń ṣe, gbogbo nǹkan la fi máa máa ṣeré. Àwọn kókó wà tó láàlà. Nǹkan tèmi rí tí social media bó ṣe rí sèmi nìyẹn, really, honestly.
Lákòótán, ẹ wá jẹ́ ká wá sọ́dọ̀ àwọn obìnrin.
Nísìnyí, a ti ń gba àwọn obìnrin níyànjú àti nímọ̀ràn pé ẹ jáde kúrò ní yàrá àdáná. Wọn kàn pa wá sí yàrá àdáná. Ẹ wúlò fúnra yín, kẹ́ ẹ wúlò fẹ́bí, kẹ́ ẹ wúlò fọmọ. Èmi nígbàgbọ́ pé ọkùnrin àti obìnrin tó bá ń san owó iléèwé ọmọ, wọn jọ fẹ́ jèrè ọmọ yẹn ni. Partnership ló ń pè. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọkùnrin yẹn náà tadẹ̀ wá ń ṣe àwọn nǹkan kan fún wọn, tí ń mú wa búùsì pé ẹ nígbà tó yẹ pé èyí tó yẹ kẹ́ fi máa ṣiṣẹ́, ìhòòhò lẹ máa ń rìn. Ẹlòmíì tiẹ̀ rẹ̀, all nation go down ni, ẹ kì í wọ bra mọ́, ẹ ní wọ tó yẹ pé àwọn ọkùnrin táwọn kan rò bóyá wọ́n ń torí tí wọ́n ṣe, àwọn yẹn náà ló nàka àbùkù sí wa. Then body positivity, ẹ má sọ fún yàn pé ẹ ó sanra, kò dá wọn sọ fún yàn pé ó sanra. Ibo ló fẹ́ bá wa dé?
Sori ní inú generation tá a wà yìí, gbogbo wa a fẹ́ ìbáwí. That is just the problem. Ṣùgbọ́n a lè máa gbé ayé lọ bẹ́ẹ̀. Ó ní àwọn boundaries kan tí àgbàlagbà láti ní, gbogbo nǹkan láti láàlà.
Láti létò.
Ó láti létò. Àwọn obìnrin tó bá sì ń bẹ obìnrin kan, mi ò rò bọ́ ń bẹ obìnrin rírì nísìn. In fact, mò ń bẹ àwọn obìnrin nísìn pé kó ní sùúrù ni.
Slow down, slow down.
Eré teku, eré eku agége tí gbogbo wa ń sá, ọlọ́mọ ẹ̀ka ń sá para wa, because obìnrin nísìn tí ò bá ṣiṣẹ́ kárakára, kò sọ́kùnrin tó lè dálé gbé mọ́. Very few men tó bá máa fi sanwó school, sanwó ilé, sanwó iná, sanwó omi, sanwó kínní tó ń jẹ, ọlọ́mọ ẹ̀kọ́kùnrin náà.
Ẹ̀dẹ̀ tó fẹ́ lọ vacation.
Vakembo, àwọn tó ń lọ vacation level wọn ò sí ní level ordinary. Kò tó níyàn tó ń jí sí tó lóun fẹ́ lọ vacation outside Nigeria, ọwọ́ wọn ti dé tí. Aha. So ọkùnrin, obìnrin tó bá sì ń jókòó, tó ń wọ ẹni tó máa bẹ́ẹ̀ ṣe, tó máa ní kí ló fẹ́ kí irú àwa ṣe. I'm a single mom. Mo ń dọ́mọ mi tán ni. Mi ò, èmi ò dẹ̀ ń blame anybody. It's not ayé nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbé ta wéró ìró ẹ kó máa lọ bí tó ń lọ.
Fún ọjà ẹ.
Kó fún ọjà ẹ dáadáa, kó máa lọ bí tó ń lọ. Then fún àwọn obìnrin tí ò ní àlà, tí wọn ò mọ caution, mo máa ń sọ fáwọn èèyàn pé sórí gbogbo wa, tíyàn bá rí ẹ, àwọn Yorùbá máa ní ìrínisí nìsọnilọ́jọ̀. Èèyàn ò lè rí mi sìn kó pè mí lórúkọ kan. Ó dẹ̀ ní bó ṣe tún lè múra tó jẹ́ pé ìwọ gan o mọ nǹkan tó jọ.
Láì má jẹ́ pé wọ́n sọ fún ẹ.
wọ́n tún Sọ fún ẹ. So bó rìn òwò wọbì kan, tó bá fọwọ́ gbá ẹ nídìí, bóyá bó ṣe ń ṣe ń bẹ̀ nìyẹn, àbí ó láṣọ tó ní bóyá ṣe máa kóra ẹ̀ téèyàn máa rí ẹ tí ò ní fọwọ́ burúkú bá ẹ. Aha. So ìyẹn tó bá dẹ̀ sọ ọ́ lásọjù, á dàbẹ̀ pé o ní ẹ ò fẹ́ kán gbélé ayé.
Ó wà vindictive, ó wà personal.
Anything tí wọ́n bá fẹ́ ṣe, wàhálà tiẹ̀ nìyẹn. And the bad thing is that sori social media tá à ń sọ yìí is like a court. Wọ́n ti di court of public opinion. Àwọn tó máa sọ fún ẹ pé wọ́n like ẹ lálẹ́, tó bá dàárọ̀, wọ́n á wó ẹ gidi.
Túrútú.
Ahẹ́n, so ìwọ ló dẹ̀ máa mọ èyí tó dẹ̀ fẹ́ ń bẹ̀. Àwọn ẹlòmíì máa ń thrive nínú negative publicity. That's your choice. When it comes to body positivity, máa sọ fáwọn obìnrin pé, are you healthy? That's the first thing tí máa béèrè. So no matter how téèyàn bá look, kò sí nǹkan tó rán pé ó sanra, ó tínrín. Mo máa sọ fáwọn èèyàn pé some people are slim but they are not fit. Oh yes, ẹlòmíì sanra, ó fit ju ẹni tó tínrín lọ. Nǹkan tí gbogbo wa máa máa wò ni pé ṣé nǹkan tá à ń ṣe fára wa yìí, ṣé ó àlàáfíà Ó bá ìlera wa mu.
ìlera wa mu?
Tó bá rí i pé ah, ẹsẹ̀ ń ro mí jù, igbá ń ṣe mí jù, ó nídìí láti máa kọ́ ìjánu oúnjẹ, ká mú exercise, ká jẹ́ káyé wa ká balance ẹ̀. And àwọn ìyá wa láti ìbẹ̀rẹ̀, wọn ò rí balance. Half of àwọn mọ́mì wa, mélòó ní wọn lórí tó ń rìn rìn? Kí màmá mi tó kú ni mo ṣẹ̀ṣẹ̀ máa mú wọn rìn nírọ̀lẹ́ kí wọ́n mẹ̀ jẹ́ ká rìn. Kò mọ́ wọn lára. Kíṣìn náà máa wà látàárọ̀ dalẹ́. Wàá ráwọn ìyá tó ń tàmàlà yẹn, wọ́n máa sanra tó ìlórí chair because ibi tó wà lọ́ máa ti ròmàlà, ibẹ̀ lọ́ máa ti se ọbẹ̀, ibẹ̀ lọ́ máa ti jẹun, ibẹ̀ lọ́ máa ti dá customer lóhùn.
Òjijọ́ tó bá ń lọ lé kan tó dìde.
Kán tó dìde ńbẹ̀. Ṣùgbọ́n nísìn, positivity, ara ẹ ló lè wà positive fún. Tó o bá kó ìlera ara ẹ tí ò jẹ́ nǹkan kan sí ẹ, tápá ẹ bá nísìn, so mọ̀ páwọn àìsàn táwọn ìyá wa ń gbọ́ ní táwa máa ń gbọ́ lórí rédíò, ó ti di nǹkan. Kidney failure ń síbẹ̀ pé òun sọ malaria ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń ka cancer núwèé bí pé, "Wow, the woman had cancer," like, ah, èèyàn but inú ayé tá à ń gbé ń sìn, ẹni tó bá fẹ́ gbégbé ayé tó dáa, quality life, wàá kóra ẹ níjàánu nínú gbogbo nǹkan, ìwọ̀ntúnwọ̀nsì.
pọ̀ o.
O lè nítorí o mú oúnjẹ jẹ, wàá jàjẹ jù. O lè nítorí o mú mímu, wàá máa mú mu jù. Ọtí, wàá máa gbogbo nǹkan. Èmi ò sọ fún yàn pé má ṣe báyìí, má ṣe báyìí. That's your life, but be minimal, díẹ̀díẹ̀, Ní gbogbo nǹkan.
Fàkíyèsí náà sí.
Aha.
Tọ́.
Má ṣàláṣejù.
Ẹ̀yin wá lórí ètò Oyinmomo ẹ̀, now that day is over, night is drawing near. Mo mọ̀ wípé èyí tí a ti mú wá fún yín lénìí, ẹ̀yin náà ti rí i pé lóòótọ́, tá a bá rí àwọn obìnrin kan lókèrè, àmọ́ wò pé ọkùnrin ló fún lówó tó fi débẹ̀. Àwọn nǹkan wà tẹ́ pé iṣẹ́ yìí ni wọ́n ṣe tán dẹ̀ ní ẹ̀rí àrídájú pé tó bá lọ béèrè mi, mélòó lèèyàn tó máa fọwọ́ sọ̀yà pé lọ béèrè mi, iṣẹ́ ni mo ṣe dé ibẹ̀. Ẹ ti ní ká máa retí cinema movie yín, ìyẹn di ọdún tó ń bọ̀, àbí?
Alágbára Ọlọ́run, it's called Prophecy. It stars Bisola Aiyeola, Kunle Remi. They are the lead characters in it.
Bí èlò lẹ́nu?
Ah, ẹ má jà sọ.
Ẹ kàn fún wa ní ẹ má jẹ́ kó ẹ ṣe Ẹ ṣe ń ná lọ.
A ṣe ná. A ṣe náà. Ó ní náà. Ó ready.
Promotion gan kọ́.
Má tẹ̀ tí ì jẹ́ nǹkan. Mo ṣe wà bá ń bí àlà tó bá ṣe GoFundMe fún mi báyìí mọ́jọ́ ni.
Ọ̀dà ẹ yẹ wa, tẹ́ bá fẹ́ kàn sí Lọ́lọ́ of Africa, Lọ́lọ́ of the world, ẹ mo mọ̀ pé ẹ wà lórí ẹ̀rọ ayélujára, ẹ wà lórí Instagram, Facebook, TikTok, àlèbá yín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ready for collaboration. Àmọ́ pátápátá kò ní dá kí n má béèrè ọ̀nkú ńkọ́, ta ló ń ṣàyè bẹ̀, ta ló ń.
Ta ló ń jẹ Gbogbo nǹkan kọ́ lèèyàn sọ sí, torí wọ́n máa ń change colour níbi ẹ̀ pé èèyàn ṣe ń change curtain lé. So kó má lọ máa sọ fẹ́yàn sí pé síìkì nílé ni tó change ẹ̀ lọ́la. Mo ṣáà wà alright. Mi ṣáà ti fẹ̀yàn kankan. Ẹ̀ kì í ṣe pé mo sọ fún kí, "Oh, I got married." But I'm alright. I'm okay.
You're alright. So téèyàn bá wá, àǹfààní wà kẹ́ ṣílẹ̀kùn abẹ́ títí lẹ̀kùn.
I'm okay. Èèyàn ń tilẹ̀kùn, but mo kàn rọra tì í ṣá, but mi ò fi kọ́kọ́rọ́ sí. So tó bá smart, ó lè try door yẹn, we all lè ṣí, who knows?
Kí làwọn kan máa like nínú ọkùnrin?
Ṣé mi? Well, my taste in men is very weird. I like young people. I don't like old people. Mm-mm. I like men that have long hair, earrings. Yeah.
Long hair, kó dirun.
Oh yes.
Kó wọ earring.
Tó bá jẹ́ ńgbà tí mo ká ní mo wà láyé àtijọ́ ní oníṣàngó ni màá fẹ́.
Ẹ sọ pọ̀ lọ.
Tòótọ́.
Ó wà appeal sí yín bẹ́yẹn.
Totally.
Ẹ bọ́ ṣe lè fẹ́ wọn náà, àwọn oníṣàngó wà tó lè máa.
Mi ní kó sin Ṣàngó really. But ó kó ṣà ní appearance tó wà appeal.
Masculine.
All those things don't matter. I just think a person that is visually appealing. Ayé ìgbà kan ló máa sọ pé God fearing. Ìwọ tó ń béèrè God fearing, ṣé wọ́n fear God?
Tó bá tiẹ̀ fear God, ó tún fear èèyàn.
To fear èèyàn. So for me, my taste in men is in a class of, I'm very bougie. A lot of people think that, oh, because Lọ́lọ́ máa ń ṣe àwọn eré kò lówó kò ṣe gbá taste. I'm very bougie, as in I like òyìnbó òyìnbó things. So ẹni tí ò bá ti wà very Eurocentric, ó máa wà hard for me because mi ní tẹ̀lé lọ sílé àmàlà. O lè lóò mú mi on a date kó wá gbé mi lọ jàmàlà, mi ní tẹ̀lé ẹ lọ. Àmàlà, ayé ẹ wà, ayé fine dining wà, but I'm a fine dining girl. So if you really want to court someone like me, then òun láti jẹ́ tó ti travel, tó ti rí bòmíì, so that Mi ò ní fi half of the time máa explain pé, "Ah, salmon mo fẹ́ jẹ."
tó wà exposed.
Okay, kí ló ń jẹ ń bẹ̀? Kí ló ń ṣe ń jẹ máa kàn design oúnjẹ yẹn ẹ̀ ẹ̀. So ẹ jẹ́ kẹ́gbẹ́ ẹyẹ àtẹyẹ kọjọ máa tọ́ra wọn.
Tó mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé fún àkókò yín, pé nínú àìráyè yín, mo mọ̀ pé wọ́n tún ṣì ń pè yín, fóònù yín ṣe láàlá pé ó tún níbi tó yẹ kẹ́ ẹ dé, ẹ wáyè láti wá dá wọn olólùfẹ́ yín lò lórí ètò Ìmọ̀ọ́mọ́. Àwọn tọ́rọ̀ bóyá wọn lè sọ Yorùbá, a ní Lọ́ọ̀lọ́, èèyàn kan ti sọ lójú mi pé Lọ́ọ̀lọ́ ń sọ Yorùbá kò gbọ́. Mo lọ́mọ Yorùbá ni, Ìjẹ̀bú rẹ̀ ń wà ó jàre.
Hey, you're giving me something.
Láti ọ̀dọ̀ aláṣẹ àtolúdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù àtonígbọ̀wọ́ ètò Oyinmomo, wọ́n ní ẹ̀bùn ráńpẹ́ yìí pé a gbọ́dọ̀ pé àgbà ọ̀jẹ̀ wá ká má fi nǹkan kan sọ pé ẹ ṣeun o. Wọ́n ní ẹ ṣe o.
Thank Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà behind the Oyinmomo.
Tẹ́ bá fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ wa, ẹ fèdè Ìjẹ̀bú dúpẹ́ lọ́wọ́ wa, kẹ́kí àwọn tó wà ń Jẹ̀bú náà, torí àwọn gan gbìyànjú fún yín o.
Ah, dédé àwọn wọ́n wo wà láti Ìjẹ̀bú, dédé wọn rí mi kí ẹ̀wọ̀n iye mi ẹ̀wọ̀n bá mi, dédé àǹtí rẹ̀ wà níjẹ̀bú, kálàáfíà rí dédé wọn wà. I wan say thank you to everybody wey contribute to this gift wey dem give me for Oyinmomo. God go dey bless you. Your lives go dey go forward. Mo fẹ́ dúpẹ́ lórí gbogbo àwọn agbátẹrù eré Oyinmọ, ètò Oyinmomo. Mo dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ ṣé, ẹ pè mí, mo wá, ẹ dẹ̀ tí wàá fún mi ní ẹ̀bùn.
Bantu Banter. Thank you. I want to say thank you to everyone who has watched the show today. I hope you enjoyed it. God bless you. God bless you, Oyinmomo people.
Ṣẹ̀ríbédè ṣe dán lẹ́nu èèyàn kan, bó ṣe sọ Jẹ̀bù ló sọ Yorùbá, ló sọ Pidgin, ló tún sọ English. Ìtumọ̀ ni wípé ọgbọ́n òpin síbì kan. Tó bá lérò wípé, ah, Yorùbá ni mo gbọ́ lédè, ṣó dùn? Òyìnbó ni mo gbọ́ lédè, Gẹ̀ẹ́sì ni mo gbọ́, ṣó mọ́? Èdè àmúlùmálà òyìnbó ni mo gbọ́, Pidgin, ṣó yanrantí? Ní nǹkan kí nǹkan tá a bá ṣe, nǹkan tí Lọ́lọ́ ti fi hàn wá ni wípé ẹ jẹ́ ká kó ojú òṣùwọ̀n. Bí mo ṣe máa ń sọ, tó bá mọṣẹ́ ẹ̀, jẹ́ kí iṣẹ́ ẹ̀ dá ẹ mọ̀. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbanirẹ́. Ká tún fi ire àti ayọ̀ àti ìdùnnú pàdé níjọ́ mìíràn. Ẹ rántí wípé ẹ̀yin tẹ́ bá ń sọdá òpópónà, tẹ́ bá ń sọdá lórí títí ọlọ́dà, ẹ jọ̀ọ́, ẹ máa fi style sáré. Kò ń ṣe gbogbo àwọn awakọ̀ ni wọ́n ṣe kí ni ní orí wọn fi style pé. Ẹlòmíì lè ti ronú lọ, àmọ́ ń wa mọ́tò. Tó bá kàn ní pé wọ́n kàn sáré lọ ṣe bí ẹ gbọ́ pé wọ́n sọ pé eré tètè kó agége, kó agége ò fẹ́ kú ló ṣe ń sáré. Àmọ́ èyí ká máa rè ẹ máa ṣe wípé ó yẹ kí mọ́tò dúró fún yín. Kò ṣe ráì tí yín ni o. Orí títì lẹwà, mọ́tò ló ní títì, ìwọ ló máa sáré. Tó o bá ti lè lo bíríìjì ẹlẹ́sẹ̀ tí ìjọba ṣe fún wa, tó bá fẹ́ sọdá títì, dákun sáré. Ọlọ́run ò ní jẹ́ ká dẹ́mi ara wa légbodò. Àfẹ́yìn tẹ́ bá mọ̀ pé bí olóńgbò ni yín o, ilé ayé mẹ́sàn-án lẹ́ni tí kan bá ti lọ, ẹ lọ sábẹ́ pílò yín kẹ́ mú kejì. Ó dìgbà o.